Put your hands together for Jesus.
Ẹ pa àtẹ́wọ́ ńlá fún Jésù.
Let's appreciate the choir. Let's appreciate them.
Ẹ jẹ́ kí a ṣe àjọyọ̀ wọn akọrin wa.
You can do better than that.
Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ á dẹ̀ tún ayé wa ṣe.
And the God of our deliverance will repair our lives.
The Lord is asking somebody to ask for a miracle.
Ọlọ́run wí pé kí ènìyàn kan béèrè fún ìyanu kan.
And that miracle is a miracle that will change your address.
Ìyanu yẹn. Ó sì jẹ́ ìyanu tó máa pààrọ̀ àdírẹ́sì rẹ.
So you are going to cry to God and say, "My Father, my Father,
Ó máa ké sí Ọlọ́run. Wípé bàbá mi, bàbá mi o.
before the close of this year,
Kí ọdún yìí ó tó parí,
give me a miracle that will change my address for good."
Ẹ fún mi ní ìyanu tí ó pààrọ̀ àdírẹ́sì mi fún rere.
Open your mouth and pray.
Ẹ lanu sọ di àdúrà.
My Father, my Father, give me a miracle
Bàbá mi, bàbá mi. Ẹ fún mi ní ìyanu
that will change my address for good.
tí ó pààrọ̀ àdírẹ́sì mi fún rere.
Ìyanu tó máa pààrọ̀ agbègbè tí mò ń gbé.
Miracle that will change my environment.
Ìyanu tó máa pààrọ̀ nọ́mbà ilé mi.
Miracle that will change my house for good.
Fún rere. Olúwa jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ntolúwa sọ pé òun fẹ́ ṣe fẹ́nìkan láàrin wa nìyẹn.
That was what the Lord said He's going to do for somebody in our midst.
That by the reason of this program,
Pé nípasẹ̀ ìpàdé yìí,
I will give you a miracle that will change your address for good.
Ó lóun yóò fún ọ ní ìyanu tó máa pààrọ̀ ibi tó ń gbé.
When they get to your former house,
Tó bá débi tí ilé tó ń gbé tẹ́lẹ̀,
they will tell them you have relocated for good.
Wọ́n
In the name of Jesus.
ó ti kúrò níbẹ̀ fún rere.
Ta lolúwa ń bá wí yẹn?
Who is the Lord talking to?
Tó bá jẹ́ wọ́n ni sọ pé settled.
If you are the one, sọ wípé ó ti níyanjú.
Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa.
Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Yìn Olúwa.
Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Ní Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Tí àwẹ̀ ò bá tí gbò ẹ́, jẹ́ kí n máa rí àtẹ́wọ́ ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Your hands, your hands. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa.
Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn. Olúwa wa ni.
Ní Olúwa.
Gbé ọwọ́ ẹ sókè báyìí. Ẹ gbéga o, ẹ gbéga o, Ọlọ́run alágbára. Ẹ gbéga o, ẹ gbéga o, Ọlọ́run ayérayé. Ẹ gbéga. Ẹ gbéga o, ẹ gbéga o,
Ọlọ́run alágbára.
Ẹ gbéga o,
Ẹ gbéga o,
ẹ gbéga o,
Ọlọ́run ayérayé.
Ẹ gbéga o, ẹ gbéga o, Ọlọ́run alágbára. Ẹ gbé bàbá ga. Ẹ gbéga o, ẹ gbéga o, Ọlọ́run ayérayé. Torí pé má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé iṣẹ́ ìwúrí fẹ́rẹ̀ gbà. Ìwé ìwọ ìwọ ọkọ mi.
Iṣẹ́
Màbó sendeli Musa kataba. Gbọ́ bí a ti ní kí n sọ sínú ayé obìnrin.
Listen to the way I've been asked to say to the life of this woman.
Lóòótọ́ ni ọ̀tá gbé ọ ṣubú.
Indeed, the enemies made you fall,
Iṣẹ́ yẹn dẹ̀ dàrú lọ́wọ́ rẹ̀.
and that work was destroyed.
Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
Thus saith the Lord of hosts.
Ó lẹ́mi yóò fi ọwọ́ òdodo mi gbé ọ sókè.
He said he will lift you up by his hand of righteousness.
Iṣẹ́ yẹn yóò tún dìde lẹ́ẹ̀kan sí.
And that work will arise once again.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will call the name of Jesus once.
Wàá ní Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of our deliverance.
Ìyanu tó ṣòro gbàgbọ́.
Miracle that is hard to believe.
Ẹ ṣe fún mi nínú ìpàdé yìí.
Do it for me in this program.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Pray.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of our deliverance.
Ìyanu tó ṣòro gbàgbọ́.
Miracle that is hard to believe.
Ẹ ṣe fún mi.
Do it for me.
Àdúrà yẹn ò yé ọ.
You don't understand that prayer.
Tó bá yé ọ, wàá gbà dáadáa.
If you understand, you will pray it very well.
Ìyanu tó ṣòro gbàgbọ́.
Miracle that is hard to believe.
Ọlọ́run, ẹ ṣe é.
Lord, do it.
Ẹ tètè ṣe nínú ayé mi.
Do it quickly in my life.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of our deliverance.
Ìyanu tó ṣòro gbàgbọ́.
Miracle that is hard to believe.
Èyí tó máa fi ògo fún orúkọ rẹ.
That will glorify your name.
Olúwa, ṣe fún mi.
Lord, do it for me.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo pàṣẹ, mo sọ ní orúkọ Olúwa.
I decree in the name of the Lord,
Nípa agbára ẹni tó rán mi tó pè mí.
by the reason of the power that has sent me and called me.
Ìwọ tó gbàgbọ́ tó rí àmì láì ṣe.
You that believe and you can say this powerful amen.
Bí ìpàdé yìí ti ń parí.
As this program is drawing to a close,
Ìyanu tó ṣòro gbàgbọ́.
Miracle that is hard to believe.
Olúwa yóò ṣe é fún ọ bẹ́ẹ̀.
The Lord shall do it for you.
Ògo ni fún orúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ ká jókòó.
We may please be seated.
Olúwa, lọ́sàn-án yìí, fi agbára fún ọ̀rọ̀ rẹ.
Lord, this afternoon, empower your word.
Bí ọ̀rọ̀ rẹ ti ń jáde, jẹ́ kó ṣiṣẹ́ agbára.
As your word will be released, let it work powerfully.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Genesis chapter 2 verse 16 and 17.
Ìwé Genesis orí 2 ẹsẹ̀ 16 àti 18.
Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé,
Olúwa Ọlọ́run fi àṣẹ fún ọkùnrin náà pé,
nínú gbogbo igi ọgbà ni kí wọ́n máa jẹ.
nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ.
Kí kí ó Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ ó kú.
God bless you. Ká tó tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ yìí,
Ọlọ́run yóò bùkún yín. Before we proceed in this ministration,
mi ò ní pẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
I won't take time in this ministration.
Tá a bá ti ṣe tán, our medical teams, they are outside there.
As soon as we finish, àwọn medical team wa wà níta.
You can go there for medical check-up.
Ẹ lè lọ bá wọn níta láti ṣe àyẹ̀wò ìlera yín.
We have our medical practitioner from US, from Nigeria, they are there.
Ní àwọn tó wá láti USA àtàwọn tó wà ní Nigeria.
So kẹ́ lọ ṣe àyẹ̀wò ara yín.
You can go there to do a medical checkup.
Ẹni tó bá yẹ kó fún lóògùn, wọn á fún lóògùn.
Anyone that needs to be given drugs and medication, it doesn't affect the faith.
Kò bá ìgbàgbọ́ jẹ́ o. So let's appreciate the medical team for that.
Ẹ jẹ́ kí a ṣe àjọyọ̀ àwọn medical team wa.
God bless you.
Ọlọ́run yóò bùkún yín.
We appreciate our pastor from the US,
Màmá wa láti ìlú US.
the medical practitioner that is Standing with them and supporting this ministry.
Wọ́n jẹ́ dókítà tó wà pẹ̀lú wọn tí wọ́n sì ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́.
God bless you, ma. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé
And the Lord commanded the man, saying, "Of every tree of the garden, thou mayest eat freely."
nínú gbogbo igi ọgbà ní kí ìwọ kí ó máa jẹ. Mo bi yín léèrè, kí ni Ọlọ́run fún ọkùnrin náà?
I ask you, what was God gave him?
Ẹ sọ̀rọ̀.
Àṣẹ.
Àṣẹ.
He commanded him.
Ní ọdún kan sẹ́yìn,
Some years back,
Olúwa ní ká gbàdúrà kan nínú ìjọ wa ń bí mo pe àkọlé ẹ̀ ní bíbá àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ mi.
the Lord told us to pray a prayer which I titled "Destroying the Authority of Darkness Over My Children."
Nígbà tí mo ti ń wojú Ọlọ́run fún ìpàdé yìí, lọ́lọ́run ti ń fi sí mi lọ́kàn pé ká lọ gbàdúrà apá kejì yẹn.
While I was seeking God's face for this program, the Lord laid it in my heart that we should pray part two.
Nítorí náà, a fẹ́ ṣiṣẹ́ lórí bíba àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ mi.
So therefore, we'll be treating destroying the authority of darkness over my children, part two.
Apá kejì. A fẹ́ ya àkókò ìsọ́tọ̀ láti gbàdúrà fún àwọn ọmọ wa.
We want to dedicate this time to pray for our children.
Ọlọ́run fi àṣẹ fún ènìyàn.
God commanded man.
Bẹ́ẹ̀ náà ni Sátánì náà ní àṣẹ tirẹ̀.
So also Satan has his own authority.
Ádámù àkọ́kọ́, Olúwa fún ní àṣẹ.
The first Adam was commanded by God
Ó ní gbogbo igi yìí
that of all the trees you may eat freely.
máa jẹ nínú ẹ̀. Ṣùgbọ́n igi ìmọ̀ rere àti búburú,
But of the tree of the knowledge of good and evil, thou shalt not eat of it.
ìwọ ò gbọ́dọ̀ ṣe kí ni? Gbọ́dọ̀ jẹ níbẹ̀. Ṣùgbọ́n torí pé Sátánì ti mọ ètò Ọlọ́run fún ayé àwa ènìyàn,
But because Satan was aware of God's agenda for we humans,
ó mọ ìpinnu rere tí Ọlọ́run ní fún Ádámù àkọ́kọ́.
he knows the good intention God has for the first Adam.
Òun náà dẹ̀ gbé àṣẹ rẹ̀ jáde.
He also released his own authority.
Nípa àṣẹ òkùnkùn,
And by the authority of darkness,
ènìyàn sọ ìtura nù.
man lost comfort.
Ènìyàn sọ ayérayé nù.
Man lost everlasting life.
Kánírú ẹ̀ ò ṣẹlẹ̀ ni, àbá a ò bá ní má máa kú.
Had it been such did not happen, we wouldn't have been dying.
Ṣùgbọ́n Sátánì mú àṣẹ òkùnkùn wọnú ayé.
But Satan brought the authority of darkness into the world.
Àbájọ Bíbélì sọ pé kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara lé àwa ń bá jìjàkadì.
No wonder the Bible says, "For we wrestle not against flesh and blood, but against who?"
Ṣùgbọ́n àwọn wo? Mi ò gbọ́.
I can't hear you.
Ẹ sọ sókè.
Say it louder.
Àwọn aláṣẹ ibi òkùnkùn.
The wicked people in the high places.
Yẹn ni pé àṣẹ kan wà tá à ń pè ní àṣẹ òkùnkùn.
It means there's an authority called the authority of darkness.
Tí n bá máa kà ń sìn, á ti tó bí ọmọ ọkùnrin méje
If I'm to number now, I can number about seven men
tí wọ́n ti mú cases wọn wá síbí báyìí.
whose cases were brought here.
Àwọn ọmọ tí wọ́n ń ṣe dáadáa tẹ́lẹ̀, lójijì ní àṣẹ òkùnkùn wọlé.
Those who were doing well before, and suddenly the authority of darkness entered into their life.
Èyí tó gbóyà nínú àwọn ọmọ yẹn dẹ̀ pé ìyá rẹ̀ pé, "Mom, I want to change my sex to become a woman."
The one that was amongst them called the mother. Ní màmá mi, mo fẹ́ paradà di obìnrin.
Ah, ah. Ó ti gbàgbé pé ọkùnrin lọ́lọ́run kọ́kọ́ dá.
He had forgotten that God first created man.
Ọlọ́run dẹ̀ dá ọkùnrin dáradára.
And God created us wonderfully well.
Ọkùnrin pé.
Men are complete.
Ẹ̀yin ọkùnrin, ẹ pàtẹ́wọ́ fún ara yín.
Men, can you celebrate yourself?
Amen.
Amen.
Àwọn ọkùnrin ànírònú tá à ń rò.
Men, there is nothing much to think about.
Kò sí tó ń dẹ́rù bà wá.
There is nothing that scares us.
Obìnrin ló máa gbé nǹkan sáyà.
It is a woman that will place everything on her.
Tí church bá máa kún lọ́wọ́ obìnrin ni.
When the church will run down, it lies in the hands of a woman.
Tó bá dẹ̀ máa dàrú, ẹ lọ wádìí ẹ̀, lọ́wọ́ obìnrin ni.
If it will be filled up and it just go and check the woman there.
Ẹ bá mi appreciate àwọn mummy wa yẹn.
Celebrate this our mummies.
Appreciate these wonderful mummies and sisters.
Ẹ ṣàjọyọ̀ wọn màmá wa yìí àti arábìnrin yìí.
Tí kì í bá ṣe àṣẹ òkùnkùn,
If not for the authority of darkness,
ọmọ tí wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ nílé,
a child that was nurtured with the word of God from his house.
ó dẹ̀ pé ìyá rẹ̀ pé, "Èmi tẹ́ rí yìí o, mi ò fẹ́ ọkùnrin mọ́.
He called his mother and said, "See, as you are seeing me, see, I don't want to be a man again.
Mo fẹ́ di obìnrin."
I want to be a woman."
Ẹnìkan kúkú ṣe nínú ayé táwa yìí.
Somebody did it in this world.
Ó ṣe ní Nàìjíríà yìí.
He did it in this Nigeria.
Èmi ò dárúkọ ẹnikẹ́ni o.
I did not mention anyone's name.
Àṣẹ òkùnkùn ni.
It is the authority of darkness.
Wọ́n dẹ̀ fi ń da ayé àwọn ọmọ rú.
And it is being used to destroy the lives of children.
Wọ́n mú ọmọkùnrin kan wá síbí báyìí.
A young man was brought to this place.
Bóyá ọmọ 12 years old.
I think he was 12 years.
Ó wá wà ní boarding school.
He was in boarding school.
Màmá ẹ̀ ṣáà ń sunkún, kí ló ṣe, ó dẹ̀ sọ̀rọ̀.
The mother was asking him, "What is wrong with you?"
Ah, ó ní, "Daddy, ayé mi, ayé mi.
"Daddy, my life."
Bá ti má jẹ́ kó lọ boarding school."
I wouldn't have allowed him to go to the boarding school.
Mo ní, "No, boarding school is good."
Ní boarding school da.
Àwọn èèyàn ń lọ bẹ̀, wọ́n ń ṣoríire náà.
People go there and they are successful.
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Ó ní ṣe ni wọ́n mú ọmọ òun.
Said they took her son.
Ó wá mú ọmọkùnrin kan.
And another male.
Ọmọkùnrin ẹgbẹ́ ó fẹ́ fipá bá a lò.
And a male child like him tried to forcefully have intercourse with him.
Mo ní kí màmá ẹ̀ jáde.
I told the mother to go out.
Talk to me.
Bá mi sọ̀rọ̀.
What is your problem?
Kí ni ìṣòro ẹ?
Torí mo mọ̀ pé ìdílé Kìrìsìtẹ́nì ní.
Because I know you are from a Christian home.
You can trust me.
O lè gbẹ̀rí mi jẹ́.
Ọmọdé lèmi náà, àwa jọ sọ̀rọ̀ ọmọdé sọmọdé.
I'm young. Let's speak as young folks.
I spoke to him as a counselor àti bí age mate yẹ.
Mo bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń gbani nímọ̀ràn. And like his age mate.
Òun náà ti sunkún sunkún wá nujú ẹ̀.
He wept and he cleaned his tears.
Ó ní, "Daddy, when I first got into that school, my senior in SS1,
He said, "Daddy, nígbà tí mo kọ́kọ́ délé ìwé yẹn," ó ní ẹni tó jò òun lọ tó wà ní SS1, ó pe òun.
they now called me. Ó láwọn náà bẹ̀rẹ̀ sí. Ó ní wọ́n ti ń bá òun sùn tipẹ́.
Said they have been doing that.
Ọkùnrin sí ọkùnrin.
They have been having intercourse together.
Ó ti wá di habit.
It has now become an habit.
Àwọn yẹn wá graduate, wọ́n kúrò ní school yẹn.
Those ones graduated and left the school.
Gbà tóun ò rẹ́ni bá ṣe mọ́.
And when there was no one to do it with,
Ó lóun ti kọ́kọ́ kí ọmọkùnrin kan mọ́lẹ̀.
he said he has once tried it with a boy, and they have been doing it.
Òun ti bá a ṣe, àwọn tíjọ́ ń ṣe. Ó lọ́jọ́ yìí òun ò wá rí i.
And he didn't see him.
Kíní yẹn wá ń òun ṣe.
And he felt like doing it.
Ó wá lọ mú ọ bí yẹn ṣe pariwo nìyẹn.
That one shouted.
Abomination!
Ó ní èèwọ̀.
In fact, kí làwọn tíṣà wọn yẹn náà, kí ló máa ń pè wọ́n? House master.
The house masters.
Ẹni yẹn sọ pé, "Ah, ọmọ yìí, ọwọ́ ẹ̀ ní ATM máa ń wà."
He said this child said he used to keep his ATM.
Ó ní kò jalè rí.
He has never stolen anyone's thing.
Ọmọ Ọlọ́run ni.
He's a child of God.
Ẹni yẹn ń wa ẹkún mu gidi ni o.
This person was seriously weeping.
Làwa bẹ̀rẹ̀ deliverance fún bíbá yìí.
We started deliverance for him here.
Àṣẹ òkùnkùn ní Sátánì fi ń darí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ń sìn.
Satan is using the authority of darkness to rule the lives of so.
Ẹ tí ì ráwọn ọmọ obìnrin 15, 13 years tó ń mugbó.
You've not seen ladies of 15, 13 years smoking hemp.
I'm not talking of overseas country, I'm talking of Nigeria now.
Mo ń sọ̀rọ̀ nípa ìlú Nàìjíríà, kì í ṣe ní ìlú òkèèrè.
Wọ́n mọ ọmọkùnrin kan náà wá fún deliverance bí, ọmọ Ìgbò ni.
A young boy was brought here, an Igbo boy.
Wọ́n á ní Evangelist Darlington, you be Igbo.
Said, "Evangelist Darlington, ọmọ Igbo ni Lọ bá sọ̀rọ̀.
We are go minister to him. Wọ́n jọ ṣèdè.
They spoke in Igbo language.
Evangelist bá padà bá, "Daddy,
He came back to me, "Daddy,
that guy don go far o."
Ah, bọ̀bọ́ yẹn ti ń rìn jìnnà gan."
Ọmọ 14 years.
A 14 years old boy.
Ó ti join secret cult.
He had joined secret cult.
Sọ máa ń ṣe secret cult ní secondary school ni.
Do they do secret cult in secondary school?
Ah. Jésù tètè máa bọ̀ wá gba ìjọba, wá gba ìjọba o. Jésù tètè máa bọ̀ o, wá gba ìjọba. Wọ́n ń ṣe cult secondary school. Primary. Ee, ẹ gbàdúrà fáwọn ọmọ yín o.
Pray for your children.
Kémi náà gbà fún ní primary abẹ́. I'm talking of secondary school. Primary six.
Primary school.
Ah. Hallelujah.
Hallelujah.
Mo rántí ìgbà tí mo wà ní Ìbàdàn Poly
I remember when I was at Ibadan
as the president of our fellowship.
Gẹ́gẹ́ bí president fellowship wa.
Amen.
Àmín.
Àwa ń ṣe morning devotion láàárọ̀.
We were holding morning devotion in the morning.
Ẹni tó jẹ́ deputy mi wá fetí kò mí létí.
My deputy came to whisper at my ear.
Daddy.
He said, "Daddy,
Evangelist, àwọn ẹyẹ wà round o.
evangelist, see, the Eiye confraternity boys are here."
Èmi aláìmọ̀kan mo wá ń wò kí mo lẹ́yẹ wo ló.
I said, "What is Eiye?"
Ó ní, "Daddy, no, ẹ get here."
You don't get it, sir.
Àwọn cult méjì wọ́n wà ń bíbá.
There are two cult members here.
Iwájú Ọlọ́run ni mo wà yìí.
I'm standing before God.
Mo ní ẹ wọ́n wá gbàdúrà ni.
And I said, "They have come to pray.
Wọ́n wá gbọ́rọ̀ Ọlọ́run ni.
They have come to hear God's word.
Fi wọ́n lẹ̀.
Leave them."
A bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Then we started speaking.
À ń gbàdúrà.
Started praying.
Ọlọ́run kan ṣí mi lójú, mo á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ìgbàlà.
God opened my eyes. I began to speak about salvation.
Olúwa ní ṣe altar call.
The Lord said I should make the altar call.
Àwọn méjì yẹn péré náà dẹ̀ jáde lọ́jọ́ yẹn.
And just the two of them came out that day.
Tí wọ́n dẹ̀ fi ayé wọn fún Jésù.
And they gave their lives to Jesus.
Nígbà táwa wà ní school, cult ò lè gba bí tá a gbà kọjá.
While we Cultists dare not pass the route we pass through.
Ẹ jẹ́ gbàdúrà fún àwọn ọmọ wa.
You better pray for your children.
Àṣẹ òkùnkùn ti wọnú ayé.
The authority of darkness is in the world.
Èyí tí wọ́n dẹ̀ fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ kó àwọn ọmọ yẹn lọ sí ọ̀run àpáàdì ni.
And what they want to do is to take those children to hell.
Ah. Jésù kó tiẹ̀ tètè dé kí gbogbo wa máa lọ.
Jesus, just come so we can go.
Ẹ́ primary school ṣe cult. Tọ́ Ọlọ́run á ṣàánú wa o.
The Lord will show us mercy.
Sórí ọmọ tó o bá gbàdúrà fún lónìí,
A child you fail to pray for today,
á yọ ayé rẹ lẹ́nu lọ́la.
such child will torment your life tomorrow.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n ti di ọ̀tá àwọn òbí wọn.
So many children have become enemies to their parents.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọn ò sin Ọlọ́run mọ́.
So many children are no longer serving God.
Wọ́n bí kì í ṣe àwọn ọmọ yẹn o.
Look here, it is not those children.
Ọmọ kan ò gbọ́ràn sí ẹ lẹ́nu mọ́, kì í ṣe ọmọ yẹn.
A child is disobedient to you, it's not that child.
Ojoojúmọ́ ni ọ̀run àpáàdì ló ń fẹ̀ sí i.
Hell is expanding on daily basis.
Àtèmi àtiwọ àti ìdílé wa, a ò ní lọ síbẹ̀.
Myself and your family will not be a partaker of hell.
Are you under this ministration, your child, your son, your daughter is misbehaving?
Ǹjẹ́ o wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, ọmọ rẹ lọ́kùnrin tàbí lóbìnrin ó ń ṣìwàwù?
And you have prayed to a level that you are so tired you want to give up.
Ó sì ti gbàdúrà débi pé ó ti sú ọ.
I am challenging you now. Don't give up on him.
Ó ń gbé ọ níjà, má sọ ìrètí nù.
Don't give up on her.
Má ṣe sọ ìrètí nù lórí ọmọ náà.
The devil will not harvest the soul of your children.
Sàtánì ò ní kórè ọkàn ọmọ rẹ.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Ìgbẹ̀yìn ayé la wà ní.
We are in the end time.
Sátánì ti wá fi àwọn àgbàlagbà sílẹ̀ báyìí.
Satan has taken away his gaze from the elder ones.
Àwọn ọmọ ló wá ń jèrè ọkàn wọn.
He is now after the little ones.
Gbogbo àwọn òfin tí Ọlọ́run fún wa nínú Bíbélì,
So every commandment the Lord gave us in the Bible, they are commandments and precepts.
wọ́n jẹ́ àṣẹ àti ìlànà rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run tá a kọ sílẹ̀ nínú Bíbélì yìí,
The word of God written in the scripture,
àṣẹ Ọlọ́run àti ìlànà rẹ̀ ni.
it is the authority of the Lord and his precepts.
Bí èèyàn bá ti wá yà kúrò níbẹ̀, yóò máa tẹ̀lé àṣẹ òkùnkùn.
And when a man deviates from it, he will follow the authority of darkness.
Òkùnkùn náà sì gbọ́n níran wọn.
And darkness, the dark people are wise in their own kingdom as well.
Tọ́ bá fẹ́ da ilé èèyàn rú,
When they are to scatter a man's house,
nísinsìnyí àtọ̀dọ̀ àwọn ọmọ náà ti ń bẹ̀rẹ̀.
they will start from the children.
Tọ́ bá fẹ́ da orílẹ̀-èdè rú, àtà àwọn ọmọ náà ti ń bẹ̀rẹ̀.
If they are to scatter a country, they will start with the children.
Ẹnìkan ló lọ bọ́ǹbù ìlú kan.
Somebody went to bomb a particular city in Nigeria.
Ọmọ Nàìjíríà kan. Ó lọ bọ́ǹbù ṣe bọ́ ọmọ wọn ní kó lọ kàwé náà ni.
He was told to go and study.
Ó dẹ̀ lọ join àwọn nǹkan kan.
And he went to join some groups.
Ó dẹ̀ di bọ́ǹbù mọ́ra.
And he loaded himself with explosives.
Abẹ́ ẹ̀gbọ́n gbà yẹn. Ẹ́? Ẹ̀hẹ́n. Ṣe bí ẹnìkan ló bí ọmọ yẹn.
Someone gave birth to him.
Ẹ jẹ́ ká tún ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí i.
Let's read that word once again.
Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé,
And God commanded the man, saying,
nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ, ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ yóò kú.
"Of every tree of the garden thou mayest freely eat. But of the tree of the knowledge of good and evil, thou shalt not eat of it. For in the day that thou eatest thereof, thou shalt die."
Sátánì dẹ̀ lọ bá obìnrin ní Genesis chapter 3.
And Satan went to meet the woman in Genesis 3.
Ó ní ejò sì ṣe àrékérekè ju àwọn ẹranko ìgbẹ́ míì lọ.
The Bible said, and the serpent was more subtle amongst the
Ejò sá ṣe alárekérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Olúwa Ọlọ́run ti dá.
Ó sọ fún obìnrin.
Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ gbogbo èso igi ọgbà? Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì
Obìnrin náà wí fún pé, gbogbo ẹ̀ la máa ń jẹ o, ṣùgbọ́n èso tó ní ká má jẹ yìí,
tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ lẹ̀yin kò gbọ́dọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kó má bàa kú.
ó ti wí pé ẹ kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀. Verse 4.
Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kan.
Ẹ lè Òun náà wá gbé àṣẹ tiẹ̀ lẹ̀.
He released his own authority.
Wọ́n dẹ̀ tẹ̀lé àṣẹ òkùnkùn yẹn.
And they
Yes.
Nítorí Ọlọ́run mọ̀ pé
followed that of the devil.
Ọlọ́run mọ̀ pé
ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin yóò sì dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú.
lọ́jọ́ tí ẹ bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ ó sì dàbí Ọlọ́run. Ibi tí ẹ̀dá ti bẹ̀rẹ̀ sí ní ṣubú nìyẹn.
That was the beginning of the fall of man.
Àṣẹ òkùnkùn wọlé láti da ètò Ọlọ́run rú.
The authority of darkness entered to scatter God's plan.
Tó bá rọ́mọ tó dédé change,
If you see a child who suddenly change, don't give up.
má give up o. Ọ̀tá fẹ́ bà ètò Ọlọ́run jẹ́ fún ayé ọmọ yẹn ni.
The enemies want to destroy God's agenda for such child.
Wọ́n ti rí ibi tí ọmọ yẹn ń lọ.
They have seen the great place that child is going to.
Àwọn òbí tó bí èmi, àwọn ìkóríta tèmi náà máa ń ṣàìsàn tí máa ń ṣàìsàn tó máa admit me sí hospital.
My parents, at some points that I was falling sick and I was always admitted.
Wọ́n bá ti gbàdúrà lọ́jọ́ kan pé tó bá máa kú tí ẹ̀ kú.
When they pray, they will say, ah, what if they are praying and say, if you die, just die?
Wọn ò ní jẹ́ kírú àwa yìí náà mú májẹ̀mú ṣẹ.
People like us wouldn't have fulfilled purpose.
Nítorí ọ̀rọ̀ Olúwa jẹ́ àṣẹ
Ọ̀rọ̀ Olúwa jẹ́ àṣẹ lé àṣẹ, àṣẹ lé àṣẹ fún wọn.
lé àṣẹ, àṣẹ lé àṣẹ fún wọn.
Ǹjẹ́ nísinsìnyí,
Ẹ̀yin ọmọ, ẹ fetí sí tèmi,
Ẹ̀yin ọmọ, ẹ fetí sí tèmi.
Kí ẹ fetí sí ọ̀rọ̀ ẹnu mi.
Ẹ fetí sí ọ̀rọ̀ ẹnu mi.
Má ṣe jẹ́ kí àyà rẹ kí ó tẹ̀ sí ọ̀nà rẹ.
Má jẹ́ kí àyà rẹ tẹ̀ sí ọ̀nà ara rẹ.
Má ṣe ṣìnà lọ sí ipa ọ̀nà rẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó ti ṣá lulẹ̀. Nítòótọ́, ọ̀pọ̀lọpọ̀ alágbára ènìyàn ni ó ti ti ọ̀nà rẹ̀ pa.
Ẹ ṣe sà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Sátánì ti ṣálulẹ̀.
The devil has brutalized so many people.
Satan is now on sabbatical leave with the elders now
Ní báyìí, Sátánì ti sinmi fún àwọn àgbà báyìí.
And is on full time working on the youth.
Ó sì ti bọ́ sójú iṣẹ́ gidi gan fún àwọn ọ̀dọ́.
Ẹ jọ̀ọ́, ẹ wáyè láti máa gbàdúrà fún àwọn ọmọ yín.
Please create time to pray for your children.
Ẹ máa fàyè gba àwọn ọmọ yín.
Always create time for them.
Ẹnìkan tí ń fi fóònù disturb me, disturb me, mo wá gbé.
Someone has been disturbing me with the phone. And I So hope no problem.
Mummy, ṣé ò sí? Ìdílé onígbàgbọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún.
A Christian home who began to weep.
Mo gbọ́ bí bàbá náà ṣe ń dáhùn lábẹ́lẹ̀
I was hearing the father also answering.
nílùú Amẹ́ríkà.
There in the US, said, "Pastor,
Wọ́n ní, "Pásítọ̀, ṣáà ṣe nǹkan tó bad ni láti train àwọn ọmọ yìí?"
have we done anything wrong to train these children?
À ń wá nínú ilé for like 2 hours, àárí.
We have been looking for this child for about 2 hours in the house. We couldn't find
Daddy bá ní, "Ẹ jẹ́ ká lọ wò ní basement."
him. And he said, "Let's go and check out the basement."
Ọmọbìnrin 15 years.
A 15-year-old girl,
Ilé Kìrìsìtẹ́nì ni o.
A Christian home.
Wọ́n ṣe bá tó gbé igbó ńlá yìí sẹ́nu nìyẹn.
They saw her with this very big hand.
Bàbá ti fẹ́ kó beating. Ah, Màmá ní, "If you try it, you know what will happen to you.
The father was about battering the child. Ní tó bá dán Ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀.
You will go to jail.
Ẹ máa ṣẹ̀wọ̀n.
Please leave her alone. It's not the beating issue now."
Ẹ fi lẹ̀ báyìí.
A bẹ̀rẹ̀ sí lọ sí counseling, a bẹ̀rẹ̀ sí gbàdúrà fún and gradually ọmọ yẹn dẹ̀ fi sílẹ̀.
We started counseling and started praying for the child. And that child departed from it.
Ṣé Jésù rẹ̀ ń pàtẹ́wọ́ fún báyẹn?
Are you clapping for Jesus like that?
God bless you. Ṣe rí àwọn ọmọ wa, ẹ jẹ́ ká máa fi àdúrà guide wọn, ká dẹ̀ máa monitor wọn.
You see our children. Let us guide them in prayers and always monitor them.
Ẹ máa monitor ẹmọ tó bá lòun wà tó rà admission sí school, ṣé ìwọ náà ti dé school yẹn rí?
A child who gained admission, have you visited that school before?
Ọmọ ẹ wà ní Lagos, ó dẹ̀ rí admission sí OAU Ilé Ifẹ̀.
Your child is in Lagos and he gained admission to OAU, Ile-Ife.
Oh, the débẹ̀ rí.
You have never been there.
Go and view the land.
Ẹ lọ kí ẹ lọ yẹ ilẹ̀ náà wò.
Land tó lóun wà, go and view it.
Ẹ lọ yẹ ilẹ̀ tí ó wà yẹn wò.
Wo bó ṣe ń ṣe.
Go and check how he is doing.
Then àwọn òbí kan wà tọmọ wọn bá ti ṣe ìgbéyàwó tán báyìí, wọn ò gbàdúrà fọmọ yẹn mọ́.
There are some parents, as soon as their child gets married, they don't pray for that child.
Àwa òbí á máa gbàdúrà fọmọ tá a máa fi jáde láyé ni.
Parents, we are to keep praying for our children till we depart from this world.
Ẹ má fi àwọn ọmọ yìí sílẹ̀ o.
Don't leave these children.
A ti wà nínú ayé ewu.
We are in a very dangerous world.
Once in a while, take their phones.
Lẹ́kọ̀ọ̀kan, ẹ gbé fóònù wọn.
Ẹ bá wọn ṣeré.
Play with them.
Wọn ò ní jẹ́ kẹ́ dé díẹ̀.
They won't allow you get
Ẹnìkan ní wọn ò ní fáwọn. Hallelujah.
Hallelujah.
God will help us.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
God will help us.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Ẹ ṣáájú ẹnìkan dìde.
Rise before somebody.
Mo fẹ́ ká lọ gbàdúrà.
I want us to pray.
Kò sí ọmọ tí Ọlọ́run dá tí ò dá ògo mọ́.
There is no child God created without glory.
Àṣẹ òkùnkùn ló ṣá ògo lọ́gbẹ́.
It was the authority of darkness that injured his glory.
Do you know how many children are committing suicide every day?
Ǹjẹ́ ẹ mọyì àwọn ọmọ tí wọ́n ń gbógun jẹ tí wọ́n ń para wọn lójoojúmọ́?
Hallelujah.
Hallelujah.
Amen.
Àmín.
Màmá kan pè wá.
The woman called us.
Àti Canada kan náà ti wá ní.
I think she came from Canada.
Wọ́n ní, "Pásítọ̀, ọmọ mi lòun fẹ́ kú."
Said, "Pastor, my child said he wants to die."
Mo ní, "Kí ló dé?"
Said, "Why?"
Ẹ jẹ́ ń bá a sọ̀rọ̀.
Let me speak with you.
Wọ́n ní kò ní gbọ́.
Said he won't listen.
Gbogbo àwọn pásítọ̀ àdúgbò, àwọn church, àwọn everybody ti bá sọ̀rọ̀.
All the pastors had spoken with him and he refused.
Mo ní ó dá ẹ̀rọ.
Said, "You just appease him.
Ẹ̀rọ ẹ mú wá Nàìjíríà o.
Bring him to Nigeria.
Tẹ́ ẹ bá fẹ́ lòkù ọmọ lọ́rùn.
If you don't want to let that child die.
Ẹ má lọ gbàdúrà coffee, àdúrà bread and butter. Ẹ máa bọ̀ wá sí Ẹ máa bọ̀ wá sórí irun ẹ̀ sí ṣebí Nàìjíríà lẹ́bi sí wọn níbẹ̀ ni.
Don't go and pray coffee prayers. You gave it to him here. He said yes.
Wọ́n bá dé lóòótọ́.
And they came in indeed.
Ó ti pierce etí ẹ̀ bíi mẹ́rin báyìí.
She had pierced about four parts of her hair.
Oríṣiríṣi wọn làwọn ń bá pàdé ìdíṣẹ́ ìránṣẹ́. Àwọn ṣàtìfẹ́ n tó tún wọ̀ gan-an, gbogbo ìtàn ẹ̀ là ń rí níta báyìí.
We encountered What she was putting on was exposing her body.
Àwọn ṣàfẹ́ wọn á rán yàn sáwọn ṣàfẹ́ ẹ filẹ̀ o.
I signaled at them and said, "Leave this one.
Kì í ṣe tilẹ̀ yìí o.
She's not from here.
Ẹ ò kì í ẹ filẹ̀.
Leave her."
Ẹ tó ṣe undergo kìíní ni ẹ bá lọ ṣe, ó lè sá lọ o.
Somebody who just She can run away.
First night, ọjọ́ 3 ni mo ní kàn ṣe.
I told them to come for three nights.
First night, mi ò join àwọn pastor bá wọn ṣe prayer.
I didn't join the pastors for the first night.
Gbà tán parí first night, wọ́n pè mí láàárọ̀ ọjọ́ kejì pé ọmọ yẹn ò pray o.
When they finished, they called me that she didn't pray.
Kò pray o.
She didn't pray.
Ṣùgbọ́n tèmi náà dé, ká tó bẹ̀rẹ̀ prayer, mo rí lọ́fíìsì.
When I came, I met with her at the office.
You want to die? Ó ní yes.
Ó ní o fẹ́ kú? Ní bẹ́ẹ̀ ni.
I have no reason to live.
Ó ní òun ò ní ìrètí tó Ó ní pásítọ̀, ẹ jẹ́ kóun kú.
Pastor, let me die. Àrè.
Ah, What do we say to this?
Kí la sọ sílẹ̀ yìí? Tí n bá sọ, á lóun fẹ́ kú.
If I say, he will reply by saying he wants to die.
Tí n bá sọ, á lóun fẹ́ kú. Mo ní okay.
I said, kò burú.
You do me a favour.
Ó máa ṣe nǹkan kan fún mi.
Can you remove this thing on your
Ǹjẹ́ o lè yọ wọn tó kó sétí?
Ó bá yọ.
She removed it.
Ó kẹyọ kan.
So the remaining one.
Mo ní, what of the one on your nose?
Mo ní èyí tó ń bẹ lórí imú rẹ̀ ńkọ́?
Mo ní, pastor, I can't remove it.
Ní pastor, Mi ò lè yọ o.
Mommy, ẹni what you ah leave her alone.
Mo ní ẹ fi lẹ̀.
Ah, ah. Ọmọ tó ti ń cooperate díẹ̀ díẹ̀, o tún wá fẹ́ bá ṣẹ́ mi jẹ́.
A child that is cooperating, you want to spoil- Ẹ fi lẹ̀.
Ṣé bóun ló yọ mẹ́ta? Leave her alone. Don't worry, my daughter.
Ah, ah, ọmọ mi.
Leave it, leave it.
Má dá wọn lóhùn jàre.
Aago 11 bá lù.
At 11 p.m.
La bá bẹ̀rẹ̀ prayer mi.
We started praying.
Evangelist ẹ̀ wà ń bẹ̀ ń gbà tá a jọ ń pray.
You were there when we were praying.
Ó ń gbà díẹ̀ díẹ̀.
She was praying gradually.
Ìgbà tó yá, mo pe àdúrà kan.
At a point, I called the prayer.
Ló fi tara gbà á.
She prayed this Òní Bíbélì wípé ìwọ kì yóò kú bí kò ṣe yíyè kí o lè máa ròyìn iṣẹ́ Ọlọ́run.
Mo ní the Bible says, you will not die, but live to declare the works of the Lord. Ó yá, open your mouth and pray.
Ó yá, lanu gbàdúrà.
You spirit of death, release me.
Ìwọ ẹ̀mí ikú. Yọ̀ǹda mi.
Let me go.
Jẹ́ kí n máa lọ.
Ló bá fò, ló bẹ̀rẹ̀ sí ní gbà á.
She started praying.
Mo ń dúpẹ́ nínú mi, Olúwa ò ṣe o.
I was happy. I said, ah, God, because I knew the result.
Torí mo mọ ohun tó máa ṣẹlẹ̀. Láàárín ìṣẹ́jú 2, ó bẹ̀rẹ̀ sí pòórá mọ́lẹ̀.
Within 2 minutes, started rolling on the ground.
Ẹ̀mí yẹn gbé sọ́lẹ̀.
The spirit made her fall.
Ẹ̀mí yẹn gbé sọ́lẹ̀. In Jesus' name we pray.
Lórúkọ Jésù gbàdúrà.
Ló bá dìde padà.
She stood up.
Mo rí kíní tó fi kọ́rùn, ó jùlẹ̀.
She removed what was on her neck.
Aṣọ ọmọ tó ti fayé ẹ̀ fún Jésù tẹ́lẹ̀ ni.
She had once given her life to Jesus.
Ló bá bẹ̀rẹ̀ síra bàbàbàbà, ló bẹ̀rẹ̀ sí ní tongue.
She started. She started speaking in Pastor, mi ò ní Èmi ò ní kú.
Ó ní, "Pastor, I will not die. I am not going to die. My brothers will not die.
Mi ò ní
My hello."
Hello.
Sátánì ò ní rí ọmọ mi mú.
Satan will not lay hold of my children.
Mummy ẹ̀ ń pariwo, "Thank you, Jesus.
The mother was shouting, "Jésù Jésù ẹ ṣé."
Thank you, Jesus." Ẹ mọ tó yà mí lẹ́nu ni pé prayer point tí n bá wá pè fún kò kí ń dàgbà.
You know what amazed me? Any prayer point She won't pray Á ní àtàbúrò àtàwọn àbúrò mi lóbìnrin lọ́kùnrin.
And my brothers and my sisters and my sisters. Ìjọ kẹta, àpàdé oníṣẹ́ náà tún kí lẹ̀ ń dúró fún?
The third day. So what are you waiting for?
Come.
Ní wá.
Do you still want to die?
Ṣé o sì fẹ́ kú?
No, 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 I'm not going to die.
Rárá sá o, òun ò kú mọ́ o.
Mo ní, come tell me, why do you want to die?
Kí ló mú ẹ fẹ́ para ẹ̀ gan-an?
My boyfriend break up with me.
Ó ní pé ọ̀rẹ́ òun lọ́kùnrin ló ló já òun kulẹ̀.
Ṣé gbọ́ Ẹ gbọ́ diction tèmi yẹn náà?
Did you hear that?
Ẹ gbọ́.
Did you hear that?
Ẹ̀mọ̀ kémi náà ti wà l'Amẹ́ríkà báyìí.
You know, I'm now in the US.
Ó ní boyfriend òun break up pẹ̀lú òun. Is that the reason for her to die?
Boyfriend broke up. Ǹjẹ́ yẹn tó ìdí tó fi mú wa ní láti?
Àṣẹ òkùnkùn ni òun náà kọ́.
She's not the one, it's the authority of darkness.
Ṣé èyí tó ń gbóhùn tó ní kó lọ parẹ́?
Was it the one hearing voice?
Ó dẹ̀ lọ ń wá ọ̀bẹ káàkiri.
And she was looking for knife.
Ó ń wá ọ̀bẹ.
She was looking for knife.
Lẹ́nìkan ṣí window.
And somebody opened the window.
Ó ti mú ọ̀bẹ yẹn tó fẹ́ gúnra ẹ̀.
He was about stabbing himself.
Ẹni yẹn ló sáré wọlé.
And the woman ran in.
Ẹ ní sọmọ nù.
You will not lose your child.
Ẹ ṣáájú ẹnìkan dìde.
Rise before somebody.
Má jẹ́ n fọjọ́ ogbó jìyà bàbá, má jẹ́ n fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ. Ayọ̀ àwọn ọmọ mi kó ṣojú mi. Kí lẹ sọ o? Má jẹ́ n fọjọ́ ogbó jìyà bàbá, má jẹ́ n fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ. Ayọ̀ àwọn ọmọ mi kó ṣojú. Ọwọ́ rẹ méjì méjì. Abiyamọ tòótọ́, gbàdúrà kó sọ̀rọ̀. Má jẹ́ n fọjọ́ ogbó jìyà bàbá. Má jẹ́ n fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ. Ayọ̀ àwọn ọmọ mi kó ṣojú mi. Hallelujah o.
Má jẹ́ fọjọ́ ogbó jìyà.
Bàbá, má jẹ́ n fọjọ́ alẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ. Ayọ̀ àwọn ọmọ mi kó ṣojú mi. Amen.
Amen.
Ẹ̀yin màmá wa tẹ́ wá láti UK. Tí mo fẹ́ sọ yẹn máa mọ̀ bóyá bíi 2 years ago.
Our parents from the UK. I think it happened 2 years ago.
One accountant in UK, ọmọ ẹ̀ dẹ̀ mú ọ̀bẹ, ó dẹ̀ gún pa.
Arábìnrin kan tó ọmọ ẹ̀ pa.
Mummy, am I correct?
Is it true?
You can bear me witness.
Ẹ lè gbẹ̀rí ìjẹ́.
Ó dẹ̀ gún ya ẹ̀ pa.
He stabbed the mother.
News yẹn káàkiri ńgbà yẹn.
The news went viral.
Ọmọ yẹn kọ́, àṣẹ òkùnkùn ni.
It was not that child, it was your Lift up your two
Gbé ọwọ́ rẹ méjèèjì sókè. Sọ pé bàbá mi o.
Father.
Ah, mi ò tí ì rẹ́yìn abiyamọ tẹ́ ń sọ̀rọ̀ o.
I have not seen you parents who are praying.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you.
Torí lónìí, ó bà àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ mi.
Because today, you will destroy the authority of that.
Óyá, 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 gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I appreciate you.
Torí pé lónìí, ó bà àṣẹ òkùnkùn jẹ́ lórí àwọn ọmọ mi.
Because today, you will destroy the authority of darkness over my children.
Ọlọ́run ò ṣe o.
Thank you, Lord.
Torí àṣẹ òkùnkùn ò tún ní ríṣẹ́ ṣe mọ́ nínú ayé àwọn ọmọ mi.
Because the authority of darkness will no longer work in the lives of my children.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ sọ fún un.
Talk to him.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ọ̀pọ̀lọpọ̀ àwa òbí la dẹ̀ sílẹ̀kùn fún àṣẹ òkùnkùn láti wọlé.
Most of we parents open the door for the authority of darkness to enter.
Ọmọ tó mú lọlé aláwo.
That child you took to an herbalist place.
Kì í ṣe pé á lọlé aláwo nìkan.
Not just by going to an herbalist place.
Òun náà aṣáwo.
That child will also partake in such idolatry.
Ọmọ tó rán ní sìgá pé kó lọ ra sìgá wá.
A child you sent to go get you cigarette.
Kì í ṣe pé òun á mu sìgá.
That child won't just take cigarette.
Amugbó.
That child will take Indian.
Lẹ́yìn igbó, kí náà tún máa ń mu?
After that, what else?
Ẹ ẹ mọ̀.
You know it.
Á mu cocaine, á mu heroin.
Such child will take heroin.
Ah, ẹnìkan ní soakaway. Ṣọ́ máa ń mu soakaway ni? Ah, Ọlọ́run, ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two
Ẹ kígbe. Wà ní bàbá mi o.
Father,
Ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún àwọn aláṣẹ òkùnkùn
the door I open to the rulers of darkness
láti fogun ja ọmọ mi nípa ìmọ̀kan mi.
in order to afflict my children through my ignorance.
Olúwa, tì í pa lónìí.
Lord, shut it today.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, the door that I open to the enemy for the rulers of darkness
Bàbá mi o. Ilẹ̀kùn tí mo ṣí sílẹ̀ fún ọ̀tá fún àwọn aláṣẹ òkùnkùn láti máa lo àṣẹ òkùnkùn lórí àwọn ọmọ mi nípa ìmọ̀kan mi, nípa àjò àtijọ́ tí mo ṣe lórí àwọn ọmọ náà.
to use the authority over my children as a result of my ignorance, as a result of the evil help I did because of the children.
Olúwa bá mi tì pa.
Lord, shut the door.
Olúwa bá mi tì pa.
Lord, shut the door.
Olúwa tì pa.
Shut the door, Lord.
Olúwa tilẹ̀kùn náà.
Lord, shut the door.
Olúwa tilẹ̀kùn náà.
Lord, shut the door.
Olúwa tilẹ̀kùn náà.
Lord, shut the door.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà méje ni mo wá fẹ́ pè báyìí.
I want to call seven prayers now.
Àdúrà àkọ́kọ́ rèé.
Here's the first prayer.
Àṣẹ òkùnkùn tí ọ̀tá ń lò lórí àwọn ọmọ mi.
The authority of darkness the enemy is using over my children.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àṣẹ tí òkùnkùn ń lò lórí àwọn ọmọ mi.
The authority of darkness over my children.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ẹ lànà sọnù.
Catch fire.
Àṣẹ òkùnkùn tí ọ̀tá ń lò lórí àwọn ọmọ mi.
Authority of darkness that the enemy is using over my children.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ǹjẹ́ mọ̀ pé báwa náà ṣe máa ń ní target?
Do you know that just as we have targets, pé lọ́dún yìí,
This year I want to win 100 souls for Christ.
Mo fẹ́ jèrè ọkàn 100 fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ní níjọba òkùnkùn.
They also have their targets in the kingdom of darkness.
Pé àwọn ọ̀dọ́ 1,000 àwọn fẹ́ jèrè ẹ̀ fún Sátánì.
That they are trusting that they are going to harvest the souls of 1,000 youths.
Wọ́n á máa wá darí àwọn ọmọ yẹn kúrò lọ́nà Ọlọ́run.
And they will begin to mislead them from the way of God.
Ẹ kígbe.
You cry out.
Sọ pé àṣẹ tí òkùnkùn ń lò
The authority darkness is using
láti máa darí àwọn ọmọ mi kúrò ní ọ̀nà Ọlọ́run.
in order to mislead my children from
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ó yá, gbàdúrà kejì bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi o. Àṣẹ tí òkùnkùn ń lò láti darí àwọn ọmọ mi kúrò ní ọ̀nà Ọlọ́run.
The authority darkness is using in order to mislead my children from the way of God.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Àṣẹ yìí, lànà sọnù.
Let this authority catch fire.
Lànà sọnù.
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 Catch fire.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹlẹ́ẹ̀kẹta báyìí.
Pray the third one like this.
Ẹ̀yin aláṣẹ òkùnkùn ilé bàbá mi.
Rulers of darkness of my father's house.
Ẹ̀yin aláṣẹ òkùnkùn ilé ìyá mi.
Rulers of darkness in my mother's house.
Tẹ́ ń fi àṣẹ òkùnkùn yín darí ayé àwọn ọmọ mi.
Using your evil authority to mislead my children.
Ó yẹ gba idà.
Receive sword.
Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin aláṣẹ òkùnkùn.
You rulers of darkness.
Ilé bàbá mi.
In my father's house.
Ilé ìyá mi.
In my mother's house.
Tẹ́ ń fi àṣẹ òkùnkùn darí ayé àwọn ọmọ mi.
That is misleading my children with your evil authority.
Lónìí.
Today.
Ẹ gba idà.
Receive sword.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àti ìgbà mélòó?
I prayed how many?
Mẹ́ta. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Wà ní ẹ̀yin ọmọ tẹ́ ẹ ti inú mi jáde.
Say, you children that came out of my womb.
Ẹ̀yin ọkùnrin á ní ẹ̀yin ọmọ tẹ́ ẹ ti ara mi jáde.
Men, you will say, children that came out of my loins.
Ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You shall not go with this present world.
Àdúrà ńlá ni o.
It's a very powerful prayer.
Bíbélì sọ̀rọ̀ nípa Démà.
The Bible spoke of Demas.
Kí ló ní Démà ṣe?
It says Demas loved this present world.
Ó ló ti fi ayé ìsinsìnyí. Ó dẹ̀ ti lọ.
And he is not.
Ẹni tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Someone who started well with God and he ended with the devil.
Ó wá lọ parí ẹ̀ pẹ̀lú Sátánì. Sọ pé ẹ̀yin ọmọ tẹ́ ti ara mi jáde.
Say, you children that came out of my loins.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You will not go with this present world.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi o. Ẹ̀yin ọmọ tẹ́ ti ara mi jáde.
You children that came out of my body.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You will not go with this present world.
Ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You will not go with this present world.
Ẹ̀yin ọmọ mi.
You, my children, I prophesy to your life.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé yín ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In the name of the Father, Son, and the Holy Spirit.
Ẹ ò ní bá ayé ìsinsìnyí lọ.
You will not die with this present world.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ẹ gba ìkarùn báyìí.
Pray the fifth one like this.
Ẹ fi tara gbà á.
Pray it zealously.
Gbogbo agbára tó fẹ́ sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
Every power that wants to make my children my enemies.
Olúwa fìbínú ṣe ìdájọ́ wọn.
Lord, judge them by your anger.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord,
Olúwa. Gbogbo agbára àti àṣẹ òkùnkùn tó fẹ́ sọ àwọn ọmọ mi di ọ̀tá mi.
every power and the authority of darkness that wants to make my children turn to my enemy.
Ẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive this judgment of God.
Ẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God.
Ẹ gba ìdájọ́ Ọlọ́run. Ẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God.
Ẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God. Receive God's judgment.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Bóyá ò tí ì wọlé ọkọ.
Maybe you are not yet married,
Àbó ò tí ì bímọ, ń wò pé kò kàn ẹ́.
or you have not given birth.
Wàá máa gbàdúrà yẹn sílẹ̀.
You think You be praying that prayer in anticipation.
Ẹ sọ fún Ọlọ́run.
You tell God,
My Father, my Maker.
Bàbá mi, olùdá mi,
From today, I decree concerning my children.
láti òní lọ, mo pa á lé àṣẹ nípa ti àwọn ọmọ mi.
My children shall not be comfortable with sin again.
Àwọn ọmọ ò ní máa fi ìrọ̀rùn dẹ́ṣẹ̀ mọ́.
Ẹ̀hẹ́n, mo fẹ́ràn Yorùbá yẹn. Olúwa, láti òní lọ, má jẹ́ káwọn ọmọ mi ó fi ìrọ̀rùn dẹ́ṣẹ̀ mọ́.
Lord, as from today, do not let my children be comfortable with sin again.
Ẹ̀ṣẹ̀ ò gbọ́dọ̀ ráàyè nú ayé àwọn ọmọ mi.
Sin must not be permitted in my children's life.
Gbé ìwà mímọ́ lé àwọn ọmọ mi lọ́wọ́.
Give my children holiness.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, as from today, my children
Olúwa, láti òní lọ, àwọn ọmọ mi wọn ò ní máa fi rọrùn dẹ́ṣẹ̀ mọ́.
will no longer be comfortable in sin.
Àwọn ọmọ mi ò ní fẹ̀ṣẹ̀ ṣeré.
My children will not toy with sin.
Olúwa, gbé ìwà mímọ́ lé àwọn ọmọ mi lọ́wọ́.
Give my children holiness.
Gbé ìwà mímọ́ lé wọn lọ́wọ́.
Give them holiness.
Jẹ́ kí àwọn ọmọ mi mọ ọ̀nà rẹ.
Let my children know your way.
Wọ́n ti mọ ọ̀nà rẹ, má jẹ́ kí wọ́n padà.
They have known your way. Do not let them depart.
Má jẹ́ kí wọ́n padà.
Do not let them backslide.
Má jẹ́ kí wọ́n padà.
Don't let them depart.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to the name of the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo wá fẹ́ kó gbé ọwọ́ méjèèjì sókè.
I'd like you to lift up your two hands now.
Wá kígbe.
You cry out.
Láti òní lọ.
As from today,
Ẹ̀yin aláṣẹ òkùnkùn.
you rulers of darkness,
Ẹ ò tún rí àṣẹ yín lò lórí àwọn ọmọ mi mọ́ o.
authority will no longer
Ó yá àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ẹ̀yin aláṣẹ òkùnkùn.
You rulers of darkness, Hear the word of the Lord Over my children.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lórí àwọn ọmọ mi. Ẹ ò tún rí àṣẹ lò lórí wọn mọ́.
Your authority will no longer function.
Ẹ ò tún rí àṣẹ lò lórí wọn mọ́.
You will no longer use your authority over them.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jẹ́ ń pe ẹyọ kan tó kù yìí.
Let me call this last one.
Lẹ́yìn ẹ̀ máa wá pe mẹ́ta fún o tó jẹ́ òbí.
After that, I'll call three for you, the parents.
Ẹ fi ìtara gba ilé.
Pray this one zealously.
Bóyá o ṣàkíyèsí pọ́mọ yẹn ti ń gbé àwọn ìgbésẹ̀ kan
Maybe you notice that child is taking some steps,
tó ti ń fi àmì sí pé ó dà ń pé àṣẹ òkùnkùn ti ń ṣiṣẹ́ nú ayé ẹ̀.
which connotes that the authority of darkness is at work.
Sọ pé ìwọ ọmọ mi o.
Say, "You, my child,
Mo fi ẹ̀jẹ̀ Jésù rà ọ́ padà.
I redeem you with the blood of Jesus
Kúrò lọ́wọ́ àṣẹ òkùnkùn.
From the authority of darkness."
Ẹ gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus, My Father, You, my child, Hear the word of God.
Bàbá mi o. Ìwọ ọmọ mi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo fi ẹ̀jẹ̀ Jésù rà ọ́ padà.
I redeem you by the blood of Jesus From the authority of darkness.
Kúrò lọ́wọ́ àṣẹ òkùnkùn. I redeem my children
Mo ra àwọn ọmọ mi padà
with the blood of Jesus
pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù
from the decree of the enemy, from the rulers of darkness.
kúrò lọ́wọ́ àṣẹ ọ̀tá, Kúrò lọ́wọ́ àwọn àṣẹ òkùnkùn.
I redeem my children.
Mo ra àwọn ọmọ mi padà.
I redeem them.
Mo ra wọ́n padà.
I redeem them with the blood of redemption.
Mo ra wọ́n padà pẹ̀lú ẹ̀jẹ̀ ìràpadà.
I redeem my children.
Mo ra àwọn ọmọ mi padà.
My children shall not go with this sinful world.
Àwọn ọmọ mi ò ní bá ayé ẹ̀ṣẹ̀ yìí lọ.
My children will obey God.
Àwọn ọmọ mi yóò máa bọ̀wọ̀ fún Ọlọ́run.
My children will serve the Lord.
Àwọn ọmọ mi yóò sìn Ọlọ́run.
My children will do the will of God.
Àwọn ọmọ mi yóò ṣe ìfẹ́ Ọlọ́run.
My children will make God happy.
Àwọn ọmọ mi yóò mú inú Ọlọ́run dùn.
My children will make me happy.
Àwọn ọmọ mi yóò mú inú mi dùn.
Thank you, Jehovah Lord.
Jehovah, ẹ ṣé.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù ní a gbàdúrà.
Ẹ̀yin òbí, ẹ gba alákọ̀ọ́kọ́ fúnra yín.
Parents, pray this first one for yourself.
Olúwa, láyé kan tí mo wá yìí,
Lord, in this single word I have come into, I have suffered over my children.
mo ti jìyà lórí ọmọ o. Má jẹ́ ń jìyà lọ́wọ́ ọmọ.
Do not let me suffer from my children.
Ó yá, sọ́dàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, láyé kan tí mo wá yìí, mo ti jìyà lórí ọmọ.
Lord, in this single word, I have suffered over my children.
Má jẹ́ ń jìyà lọ́wọ́ ọmọ.
Don't let me suffer from my children.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Talk to God.
Olúwa, láyé kan tí mo wá yìí, mo mà ti jìyà lórí ọmọ.
Lord, in the single word, I have suffered over my children.
Má jẹ́ ń tún jìyà lọ́wọ́ ọmọ mọ́.
Don't let me suffer from them again.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Oh, yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mi ò fẹ́ gbà wá lákòókò ni.
I don't want to take our time.
Ṣùgbọ́n gbàdúrà báyìí.
But pray like this.
Oúnjẹ ọmọ tí mò ń sè lọ́wọ́lọ́wọ́.
That fruit of my labor I am currently working on.
Nígbà tó bá jiná tán, Olúwa,
At that point, it gets ready.
èmi ni kí n jẹ oúnjẹ ọmọ.
Let me be the one to eat the fruit of my labor.
Má jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó gbà ṣe èmi ṣe.
Do not let someone else take my place.
Hello.
Hello.
Mo ti sọ̀rọ̀ yẹn ń bì báyìí rí.
I've once said it here.
Mummy wa yẹn ń gbé London.
Now, mommy lives in London.
Ló bá pè mí.
She called me.
Pásítọ̀, mi ò mọ̀rú ayé ìkàtà wà yìí.
Said, "Pastor, I don't know this kind of wicked world we are."
Ọmọ mi, ó lóun lọ Nàìjíríà.
My child said she was going to Nigeria.
This is not the first time she will be coming to Nigeria.
Kì í ṣe ìgbà àkọ́kọ́ tó máa wá sí Nigeria.
So no problem.
Mo ní kò burú.
Adult ni ẹ̀ náà.
You are an adult.
Ó ti níṣẹ́, ó ti kàwé tán.
You have a job of your own and you are educated.
Ó láṣẹ lọ ṣe wedding ni.
And I never knew she went.
Ó wá ṣe wedding Nàìjíríà.
for a He came to do wedding in Nigeria.
Ó lẹ́gbọ́n mi ló wá dúró bí ìyá.
Then my elder sister stood in the gap as the mother.
Ẹ̀gbọ́n mi ló organize wedding.
She organized the wedding.
Ẹ jẹ́ gbàdúrà.
You better pray.
Olúwa, oúnjẹ ọmọ tí mò ń sè lọ́wọ́.
Lord, that fruit of my labor.
Èmi tí mo ṣe oúnjẹ ọmọ ni kí n jẹ oúnjẹ ọmọ.
Let me be the one to eat the fruit of my labor.
Má jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó gba ìṣe mi ṣe.
Don't let someone else take my place.
Má jẹ́ kọ́mọ mi ó fẹ́ lòmíràn ṣe ìyá rẹ̀.
Don't let my child be someone else as his mother.
Má jẹ́ ó fẹ́ lòmíràn ṣe bàbá rẹ̀.
Don't let him be someone else as his father.
Ẹ gbàdúrà. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Èmi ni mo ṣe oúnjẹ ọmọ.
I have labored over my children.
Èmi ni màá jẹ oúnjẹ ọmọ.
Let me eat the fruit of my labor.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe.
No one shall take my place.
Oya, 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 gbàdúrà.
Yes, pray.
Mandabo sakataba.
Manda keto
Elerimo sanda yerimo sotoriaba.
Rekoso prokoto bakata.
Aha.
Yes.
Ẹ ẹ bá Olúwa sọ o.
Ben, Talk to God.
Mi ò gbọ́dọ̀ ṣe àṣedànù lórí àwọn èso mi.
My efforts must not be wasted over my seed.
Mi ò gbọ́dọ̀ ṣe àṣedànù lórí àwọn èso mi.
My Efforts must not be wasted over my seeds.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ máa tún àdúrà yẹn gbà.
You are going to repeat that prayer point.
Daddy àti mummy kan wà láàrin wa ń sìn.
Is it daddy and mommy in our midst now?
Àná àtijọ́ gbàdúrà.
We prayed together yesterday.
Wọ́n ní, "Daddy, passport wa rẹ̀ bá wa gbàdúrà sí."
Said, "Daddy, this is our passport. Pray for us."
A tún lọ sí UK.
We are going to UK again.
A tún lọ wo ọmọ yín.
We are going to check your child.
Mo dẹ̀ wo passport yẹn.
And I looked at it.
Visa oríṣiríṣi ti wà ń bẹ̀.
I saw different kinds of visas.
Ọmọ kan ló ń ṣe yẹn fáwọn òbí ẹ̀.
Just one child is doing that.
Oúnjẹ ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
That is you eating the fruit of your labor.
Oúnjẹ ọmọ ni.
That is the fruit of your labor.
Ìwọ náà máa jẹ́.
You too will eat the fruit of your labor.
Ó ṣàmì, èmi náà máa jẹ́.
I too will eat the fruit of my labor.
Olúwa, láyé kan tí mo wá yìí,
Lord, in this world that I am,
má ṣe oúnjẹ ọmọ léèwọ̀ mi.
do not make the fruit of my labor a taboo.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
Father.
Olúwa, láyé kan tí mo wá yìí, má ṣe oúnjẹ ọmọ léèwọ̀ mi.
Lord, in the single world, don't let the fruit of my labor be a taboo.
Àdúrà ńlá ló ń gbà yìí o.
Pray the very powerful prayer.
Olúwa, má ṣe oúnjẹ ọmọ léèwọ̀ mi.
Lord, don't let the fruit of my labor be a taboo.
Makatanda lebro sakataba. Leketerimo sandalia. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo rí mummy yẹn ni mo fẹ́ sọ testimony yìí.
I saw that mommy, that's why I'm sharing this testimony.
Wọ́n sọ testimony kan mi báyìí.
She shared a testimony here.
Wọ́n náà mọ àwọn pa àwọn láti Amẹ́ríkà.
That her child called her from the US.
Pé mummy, ẹnìkan ń dóde yín lẹ́nu ọ̀nà ń ta lé Pé àá, ṣé kò sí wàhálà?
Said, "Mommy, somebody is waiting for you outside." Said, "Ah, ah, Hope no problem.
Ṣé wọ́n ló wálé tó wá ń àwọn náà ń kọ́?
Are you playing pranks or what?"
Ẹnìkan ń béèrè yín.
Somebody is looking for you.
Wọ́n rán ẹni yẹn sí kò dẹ̀ get yín.
They sent the person to you and the person didn't get you.
Nígbà tí máa máa dé ta, wọ́n bá rẹ́ni yẹn, lẹ́ni yẹn bá mú kọ́kọ́rọ́ mọ́tò.
By the time mommy got out, the person handed the car key.
Níbo ni màmá yẹn wà?
Where is she?
Ok, wọ́n dà ń pé alẹ́ àná náà wá.
She came last night.
Ló dẹ̀ fún màmá ní kọ́kọ́rọ́ mọ́tò.
And they gave her the
Pé ọmọ yín l'Amẹ́ríkà ló fi mọ́tò ìṣọwọ́ pé ká gbé fún yín.
That your child asked us to give.
Sọ pé bàbá mi o.
Father,
Láyé kan tí mo wá yìí, má ṣe oúnjẹ ọmọ léèwọ̀ mi.
in this world that I am, don't let the fruit of my labor be a taboo.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, láyé kan tí mo wá yìí, má ṣe oúnjẹ ọmọ léèwọ̀ mi.
Lord, in this single world I am, don't let the fruit of my labor be a taboo.
Ah, ẹ gbàdúrà.
Pray.
Ẹ fi tara gbà á.
Pray zealously.
Láyé kan tí mo wá yìí, má ṣe oúnjẹ ọmọ léèwọ̀ mi.
In the single world I am, don't let the fruit of my labor be a taboo.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wàá tún gbà ní ìgbà kẹta.
You are going to pray the third time.
Àdúrà ọjọ́ alẹ́ ló ń gbà yìí.
You are praying a future prayer.
Ilé tí bàbá tiwa kọ́, yàrá mẹ́rin péré ni.
Our father had just four rooms.
Màmá tó dẹ̀ bí èmi, aago 4 àárọ̀ á ti jí, á máa gbàdúrà fún wa, á máa dá orúkọ wa. Ní tí mo fi mọ̀ ìyá mi nìyẹn.
My mother will wake up by 4 a.m. praying for us. I grew up to know how doing that.
Ẹni tí mo kọ́kọ́ mọ̀ tó ń gbàdúrà òun ni ìyá mi.
The first person I know who prays is my mother.
Ọ̀dọ̀ ẹlẹ́mi náà ti bí káwọn bó tiẹ̀ jẹ́ gbàdúrà tí wọn ò ṣe gírígírí bíi tiwa yìí.
Her prayer was not as effective as this.
Gbogbo àwọn tó dìde ogun sí ìyá mi ni ìyá mi rẹ́yìn wọn.
Those who rose against my mother, she saw their end.
Nígbà táwọn ọmọ náà wá wò tí bàbá wa kú láwọn ọdún díẹ̀ sẹ́yìn.
And after our father died some years back, said, "Mama, we are going to convert this house to a flat."
Pé màmá, a máa sọ ilé di flat. A sọ di flat.
We converted it.
Àbúrò mi kan ní, "Bọ̀dá, ẹ jẹ́ kí mi ṣe omi síbẹ̀ fún màmá."
One of my younger "Let me do the water here, the bowl.
Wọ́n dẹ̀ ṣe omi síbẹ̀. A ní ìwọ ti marry.
You are married.
O ò ní kó nu lé ń bí.
You won't leave this place.
Ìwọ máa gbé flat yìí.
You stay in this flat and take care of mommy.
O máa mójútó màmá wa. Àbúrò wa kan, every month, tí n bá gbàgbé, ìyàwó mi á ní no, àìtí ìgbóúnjẹ lọ.
If I forget My wife will say we have not taken it there.
Àti allowance màmá a gbọ́dọ̀ gbé lọ.
With mama's allowance. We must take it there.
Hallelujah.
Hallelujah.
Tẹ bá, my mommy has a choice. Tẹ bá gbé Milo lọ fún mummy wa ní, "You know I drink Bournvita."
Màmá mi mọ ohun tí wọ́n fẹ́. If you take Milo, Bournvita ni mo máa She's 80.
At this age, Mummy mi ti wọ 80 o. A ní eléyìí Milo lélẹ́yìí.
This is Milo.
Mummy mi ò dẹ̀ kí ń mu powdered milk.
And she doesn't take powdered milk.
Olómi yẹn ni.
She tell you she wants evaporated milk.
Tẹ bá wá gbé gbogbo ẹ̀ débẹ̀ tó complete, a ní, "Ṣé pásítọ̀ ò fi omi rán yín sí mi ni?
And when you drop everything, say that didn't pastor send water?
Ṣé pásítọ̀ ò gbàdúrà sómi fún yín ni?"
Didn't pastor pray on water?
Ìyẹn lè fàjà wa.
That one can cause issue.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi ni wọ́n mọ bẹ́ẹ̀. Màmá sì ń gbádùn ayé ẹ̀ báyìí.
She's still enjoying her life.
Ẹ̀hẹ́n. Ọjọ́ tá a jọ lọ bẹ̀, wọ́n béèrè lọ́wọ́ interpreter mi pé ó fòróró sí i ni.
What about the oil?
Ìyá mi dẹ̀ sì lè kàwé láì lo glasses.
She still read without using Yes, I can say.
Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ ṣàmín. Oúnjẹ ọmọ ò ní di èèwọ̀ yín.
The fruit of your labor will not be a taboo.
Ẹ wo bí Má sọ pé kọ́mọ ọlọ́mọ má dìde o.
Don't say someone else's child should not rise.
Tó bá ti rọ́mọ tó yẹ kó help, help wọn.
If you see a child, you should help, help that child.
Àwọn ọmọ tí ìyá mi tọ́, wọ́n á lé ní 10.
The children my mother helped about 10.
Tó máa pọn ọmọ ọlọ́mọ.
She will back someone else's child.
Níbo lẹ tún ti rọ́mọ?
Where did you get this one?
Ọmọ lágbájá ni.
It's so so person's child.
Ó wá gbé tì mí torí iṣẹ́ ni.
And because of her work, she came to drop the child.
Àwọn ọmọ ọlọ́mọ tó dàgbà lọ́dọ̀ wọn.
People's child who grew up with her.
Abájọ tí ìyá yẹn ń jẹun ọmọ
No wonder she's eating the fruit of her labor now.
Ẹ nawọ́ báyìí.
Stretch forth your hand.
Ìgbà kẹta yẹn mi á fi sọ àsọtẹ́lẹ̀ ni.
This third time I'm making a prophetic declaration.
Mo kéde, mo pàṣẹ.
I decree and I declare.
Lónìí àti lọ́jọ́ iwájú.
Today and in the future.
Bí àmín rẹ bá pé méje.
If your amen can be seven,
Oúnjẹ ọmọ ò ní di èèwọ̀ rẹ.
the fruit of your labor will not be your taboo. Amen. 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 In Jesus' name.
Finally, you will now begin to prophesy as a mother, as a father.
Lákòótọ́ ẹ máa bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí bàbá àti ìyá.
Isaiah 54 verse 13, ó ní a ó sì kọ́ àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá.
Isaiah 54 says, "Your children shall be taught of the Lord.
Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀.
And great shall be the peace of your children."
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ló máa lò.
You will use that word.
Wà ní akọ̀wé rẹ̀ pé a ó sì kọ́ àwọn ọmọ mi láti ọ̀dọ̀ Olúwa wá.
You will say it is written. My children shall be taught of the Lord.
Àlàáfíà àwọn ọmọ mi yóò sì pọ̀.
And great shall be the peace of my children.
Nítorí náà, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, ẹ̀yin ọmọ mi, ẹ máa ní àlàáfíà.
So therefore, I decree and prophesy. You, my children, you shall have sound health.
Ẹni bá gbógun ti àlàáfíà yín, ìjì Olúwa gbá wọn lọ.
Anyone who wage war against your health, the storm of the Lord shall strike them.
Ẹ̀yin ọmọ mi, àṣẹ òkùnkùn lórí yín, Olúwa bàjẹ́.
My children, the authority of darkness over you, the Lord destroy.
Àṣẹ òkùnkùn lórí iṣẹ́ yín, Olúwa bàjẹ́.
The authority of darkness over your work, the Lord destroy.
Àṣẹ òkùnkùn lórí ìgbéyàwó yín, Olúwa bàjẹ́.
Authority of darkness over that marriage, the Lord destroy.
Ẹ̀yin ọmọ mi, ẹ máa ṣe fún mi jẹ.
My children, you will do a lot for me.
Ẹ̀yin ọmọ mi, ọ̀nà yín máa là.
My children, you will experience breakthrough.
Ẹ̀yin ọmọ mi, mi ò ní mo rórí yín.
My children, I will not know your
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Akọ̀wé rẹ̀ pé a ó sì kọ́ àwọn ọmọ rẹ̀ láti ọ̀dọ̀ Olúwa wá.
It is written, and thy children shall be taught from the Lord.
Àlàáfíà àwọn ọmọ mi yóò sì pọ̀.
And great shall be the peace of my children.
Nítorí náà, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, ẹ̀yin ọmọ tí Olúwa fún mi, ìjì ayé ò ní jà yín.
So therefore, I decree and prophesy. You, the children whom God has given to me, the storms of life will not befall you.
Àìsàn tó já sí ikú ò ní ṣe yín.
Sickness that leads to death will not befall
Ẹ ní ṣáájú mi lọ síbojì.
you. You will not go to the grave before me.
Ẹ ní kú ṣáájú mi.
You will not die before me.
Ọ̀tá ò ní gbógun ti àlàáfíà yín.
The enemies will not wage war against your health.
Àṣẹ òkùnkùn lórí iṣẹ́ yín.
The authority of darkness over your work.
Àṣẹ òkùnkùn lórí ìgbéyàwó yín.
Authority of darkness over your marriage.
Àṣẹ òkùnkùn lórí àdáwọ́lé yín.
Authority of darkness over your pursuit.
Olúwa bàjẹ́.
The Lord destroy.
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 Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My children, hear the word of the Lord.
Ẹ ó ṣe ìfẹ́ Ọlọ́run.
You will do the will of God.
Ẹ̀mí àìgbọràn ò ní ráyè nú ayé yín.
Every spirit of disobedience will not be permitted in your life.
Ìjọba Ọlọ́run, ẹ máa lépa rẹ̀.
You will pursue the kingdom of God and you will get there to rest.
Ẹ dẹ̀ máa débẹ̀ sinmi. Ògo ní forúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Begin to cover your children with the blood of Jesus.
Bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀jẹ̀ Jésù bo àwọn ọmọ rẹ.
Soak them in the blood of the Lamb.
Rìn wọ́n bọ ní ibú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
I soak my children with the blood of redemption, with the blood of mercy, with the blood of power.
Mo fi ẹ̀jẹ̀ Jésù bó àwọn ọmọ mi pẹ̀lú ẹ̀jẹ̀ ìràpadà. Pẹ̀lú ẹ̀jẹ̀ àánú. Pẹ̀lú ẹ̀jẹ̀ agbára.
Agbára Ọlọ́run, àṣẹ Ọlọ́run, ó yá ṣíjìbò àwọn ọmọ mi.
The power of God. The authority of God. Let it overshadow my children.
Lọ́dún yìí àti jálẹ̀ ayé mi, mi ò ní mo rórí ọmọ o.
This year and all the days of my life, I will not know the grave of my children.
Máa dúpẹ́ torí pé Olúwa ti ṣe.
Appreciate him because he has done it.
Ògo ní fún orúkọ rẹ̀.
Glory be to the name of the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I decree in the name of the Father, Son, and the Holy Spirit.
Àṣẹ tí òkùnkùn ń lò lórí ọmọ rẹ tó fi ń darí rẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run.
The authority darkness is using to mislead your children from God.
Àṣẹ tí òkùnkùn ń lò tí wọ́n fi ń rán ogun sínú ayé àwọn ọmọ rẹ.
The authority darkness is using to send battle into your children's life.
Àṣẹ tí òkùnkùn ń lò tí wọ́n fi ń rán ẹ̀mí àìgbọràn sínú ayé rẹ̀.
The authority darkness is using to send the spirit of disobedience to your child.
Bí àmín rẹ bá pé mẹ́ta, irú àṣẹ bẹ́ẹ̀, ó yá kó lánà sọnù.
If your amen can be resounding three times, such authority, Let it catch fire.
Bí àmín rẹ bá wá pé méje báyìí, gbogbo báyìí ni Olúwa wí.
Now if you can say seven amen. Every thus saith the Lord.
Gbogbo ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ àdúrà tó ti sọ sí ayé àwọn ọmọ rẹ, lónìí Olúwa mú lọ lé àṣẹ.
Every word of authority and prophecy, every prayer that you have prayed for your children. Today the Lord authorizes it.
Fò sókè, pariwo fáyàyàyà.
Jump up and shout fire. Yeah, yeah.
Ẹ jẹ́ ká ṣètò ọrẹ wa fún Ọlọ́run.
Let us package our offering to God.
Tó bá di àṣálẹ́, a ó gbàdúrà sí omi Òróró wa.
Tonight, we shall pray Water, our oil.
Má gbàgbé láti mú prayer request ẹ dání.
Do not forget to come with your prayer request.
Alẹ́ ló máa jẹ́ final night.
This night will be the final night.
A ó ṣe wọ àárọ̀ ọ̀la ni.
We'll do it till tomorrow morning.
Pèsè ọkàn rẹ sílẹ̀.
Prepare your heart.
Ó dá mi lójú pé a ó jọ sọ̀rọ̀ ẹ̀rí ni.
And rest assured that we shall testify together.
Ẹ jẹ́ ká na ọrẹ wa sókè.
Let us lift up our offering.
Sí Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Unto you, Lord, that answer a prayer.
Sí Ọlọ́run olùbùkún.
Unto you, God that bless.
La mú àwọn ọrẹ yìí wá.
Have we brought this offering?
Olúwa, yà á sí mímọ́.
Lord, sanctify it.
Olúwa, tẹ́wọ́ gbà á.
Lord, accept it.
Torí pé àwa náà fúrúgbìn eléyìí.
Because you have done this,
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ owó kó ṣí fún wa.
let financial assistance open unto us.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín ní orúkọ.
Ọba lórí ayé, ọba lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run.
Mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn onígbàgbọ́, wá bá mi ṣe. Ọba lórí ayé,
Lórí ayé.
Lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run.
Lórí ayé.
Lórí ayé.
Ọba lórí ayé tèmi.
Lórí ayé àtọ̀run.
Mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ègbè lẹ́yìn kí ló mú tọ̀ mí wá?
Ohun rere ló mú tọ̀ mí wá.
Kí ló mú tọ̀ mí wá?
Ohun rere ló mú tọ̀ mí wá.
Kí ló mú tọ̀ ẹ wá?
Ohun rere ló mú tọ̀ mí wá.
Kí ló mú tọ̀ ẹ wá sẹ́?
Ohun rere ló mú tọ̀ mí wá.
Ẹ ó lé ikú wọgbó, ó lé àrùn wọlé. Ó wá sọ
Bànújẹ́ mi dayọ̀.
Àbí bẹ́ẹ̀ kọ́ o. Àbí bẹ́ẹ̀ kọ́ o. Àbí bẹ́ẹ̀ kọ́ o. Èdùmàrè ga jù ayé lọ.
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 Èdùmàrè ga jù ọ̀tá lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Èdùmàrè ga jù àjẹ́ lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Èdùmàrè ga jù oṣó lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé.
Èdùmàrè ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé.
Èdùmàrè ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé.
Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o.
Ó tóbi.
Ó tóbi.
Ó ga ètò.
Ó yá sínú ògo. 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 Ó yá, ó yá sínú ògo. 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 Glory be to the Lord in the highest.
Amen.
Àmín.
Ẹ jẹ́ ká dìde dúró fún oore ọ̀fẹ́.
Let us rise up for the grace.
Ẹ má jẹ́ ká gbàgbé, a ó pàdé ní aago 11 bákan náà.
Please be reminded that our meeting by 11 p.m.
Òru òní ló máa jẹ́ the last vigil for this program.
Tonight will be the last night. Fún After that, you will go and start coming with your testimony.
Lẹ́yìn yẹn, kò dẹ̀ máa lọ mú testimony wá ni. Kété lẹ́yìn oore ọ̀fẹ́ yìí, àwa tá a bá fẹ́ lọ rí àwọn medical team níta, a ní oore ọ̀fẹ́.
After the grace, those who want to see the medical team outside, we have the privilege.
Bá dẹ̀ ṣetán, ká lọ rest. Àwọn pásítọ̀ náà lọ rest ni.
Pastors are going to rest too.
Ẹ kò sáyè pé mo fẹ́ lọ rí pásítọ̀ kan.
There's no time to go and see a pastor.
Ẹlẹ́ran ara náà ni pásítọ̀, kì í ṣe machine.
Pastor too is human.
Kí gbogbo wa lọ rest.
Let everybody go and rest.
Wọ́n á di aago 11.
By 11,
We can go and break our fast now.
Lọ já àwẹ̀ wa.
Gbé ọwọ́ ọ̀tún sókè.
Lift up your right hand.
Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Sọ́dọ̀ rẹ, sọ́dọ̀ rẹ o. Mo dá gbogbo ògo padà. Bàbá o, mo dá gbogbo ògo padà. Ayérayé o, mo dá gbogbo ògo padà. Sọ́dọ̀ rẹ. Àjùmọ̀ṣe oore ọ̀fẹ́.
Grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa.
The grace of the Lord Jesus Christ, the love of God, the fellowship of the Holy Spirit rest and abide with us from now on and forever.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen in Jesus' name.
Hallelujah méje.
Seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. Fò sókè, pariwo fire ya ya ya.
Fire, yeah.
Ẹ jẹ́ ń wò bóyá a ṣèrántí.
Let me see if it's still Sí Ọlọ́run mímọ́.
Igbe mímọ́. Sí Ọlọ́run mímọ́.
Igbe mímọ́.
God bless you all.